Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń wò mí, tẹ́ ẹ̀ ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di láṣẹ Èdùmàrè. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, torí pé Yorùbá ní yìnyínyìnyín kẹ́ni sèmí. Eléyìí tí a ní ká ṣe òun náà ní pé ká dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ dẹ̀ ń gbọ́ wá lórí ìkànnì yìí, Otasansan Rédíò TV. Àmọ̀rírì yín o, àdúpẹ́ gidi lọ́wọ́ yín ni. Ibi tẹ́ ẹ ti ń rówó, tẹ́ ẹ fi ń ra dátà, tẹ́ ẹ fi ń wò wá, àbùdí ntọ́lókun, àbùdí ntọ́lọ́sà, ọbẹ̀ Èdùmàrè yóò bá ní fi ọ̀pọ̀ rọ́pò fún yín o. Ẹ ní tọwọ́ bọ̀sàlẹ̀ àpò láṣẹ Èdùmàrè. Ẹ bẹ́ẹ̀ bá ṣe ń tọwọ́ bàpò báyìí lẹ́ẹ̀mọ́ rówó ná. Àtọwọ́bàpò àìrówó ná kò ní jẹ́ pín yín o, kò ní jẹ́ pín tiwa náà láṣẹ Èdùmàrè. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín láti ìbẹ̀rẹ̀ ọdún 2022 tí a wà yìí títí dé ìparí ọdún 2022 yìí. Ká wá lè máa tẹ̀síwájú kí ẹ tún lè túbọ̀ máa gbádùn wa dáadáa. Ẹ jẹ́ ká mọ ibi tá a bá kù sí, àwọn nǹkan tó bá yẹ ká ṣe, àwọn àtúnṣe tó bá yẹ ká ṣe, àwọn nǹkan ọ̀tun tẹ́ ẹ bá rò wípé ó yẹ ká tún mú wọ inú àwọn fídíò wa tá à ń ṣe àti iṣẹ́ ìwádìí wa tí à ń mú wá fún yín lórí ìkànnì Otasansan Rédíò TV. Ẹ jẹ́ ká mọ̀, ẹ bá wa sọ̀rọ̀, ẹ fi ṣọwọ́ sí wa, á sì gbégbèsè lórí rẹ̀. Á jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé torí pé wà ń bẹ̀, òun náà ni àwa náà fi ń wá. Ẹ má fi wá sílẹ̀ o, ẹ túbọ̀ máa wo àwọn fídíò wa, kẹ́ ẹ lè máa subscribe, kẹ́ ẹ máa bá ní like fídíò wa, kẹ́ ẹ lè bá ní share rẹ̀ kó lè máa káàkiri àgbáńlá ayé. Ẹ ṣé o, àdúpẹ́. Thank you, God bless you.